Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe.
Láti ìyá ọba, ìyá ọba, ìyá ọba ń parọ́, ìyá ọba ń parọ́ o. Ẹ bá mi ṣe ẹ, mo pè ya ọba. Èmi ọmọ akọ̀ráyè mi wà ní pè ya ọba. Ẹ gbọ́ gbogbo ẹ, ẹ gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ everything. I send you a voice note to go and listen to it, sir. Kí ni voice note? Kí ni content voice note? Hmm? Ẹ wá ń bí báyìí. Ọmọ Success pè mí, ó ní wọ́n sọ fóun pé wọ́n ń gbowó fóun níbí báyìí. Ẹ gbọ́, ṣé wọ́n gbowó fún ọmọ Success níbí báyìí? Ẹ gbọ́, ṣé wọ́n gba owó fún ọmọ Success níbí? Have I collected any money for Success on this platform? Mi ò fẹ́ wàhálà o. Ẹ jọ̀ọ́ tọrọ lọ, mi ò fẹ́ wàhálà o. Mi ò gbó fún ọmọ Success rí. Mo wá lè ṣẹ̀fẹ̀ ṣàánú ẹ̀ báyìí báyìí. Bẹ́ẹ̀ mi ò gbowó fún ọmọ Success rí. Ẹ̀yin tẹ̀lé lọ ń sọ fún tẹ́ lọ ń sọ fún pé wọ́n ń gbowó fún ọmọ Success bí. We are just debating. À ń wọ́nà àbáyọ fún ni. Thank God she contact me. Ó pè mí lánàá. Màá fún yín lọ update lórí yẹn náà. Màá play voice note. Ẹ bá wa share, ẹ jọ̀ọ́. Ẹ share, ẹ jọ̀ọ́, ẹ share, ẹ share, ẹ share. Kẹ bá wa gbé like yẹn lọ kó lọ fà. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Ẹ máa gbọ́ àwọn èèyàn bí Wùnmí. A ní fáyà bí Wùnmí tó máa nà wá, tó máa gbá wa lójú lójú níbọ̀ wa. Wọ́n ti pọ̀ gan àwọn èèyàn bí Wùnmí.
If you really have working brain and you want to marry to have peace of mind, my dear brother, this is specifically for you to think before you jump into marriage. In fact, Yoruba women are
Ṣe rí i pé ọ̀rọ̀ Wùnmí tá à ń drag, ọ̀rọ̀ yẹn ti affect, ó dẹ̀ ti tú àṣírí. Ọ̀rọ̀ Wùnmí yìí tó ń pa ọkọ jayé, ó máa affect relationship. Ó tiẹ̀ ti affect relationship already. Ọ̀rọ̀ Wùnmí ti affect àwọn relationship. Àwọn míì ò fẹ́ lọ, wọn ò fẹ́ níyàwó mọ́, wọn ò fẹ́ fẹ́yàwó mọ́, wọn ò fẹ́ fẹ́ àwọn young young women, àwọn young lady yẹn, wọn ò fẹ́ fẹ́ mọ́. Ẹ rí i pé àwọn rate sí single parent àti single fi pọ̀ ń sìn. Ẹ̀yin náà ẹ wo rate yẹn. Wọn ò fẹ́ fẹ́ àwọn young young lady yẹn mọ́. Ìtorí ẹ̀ ní gbogbo wọn ṣe ń lọ ń ṣe olóṣó, lọ́n ṣe ń ṣe runs. Now, ìwọ tó bá fẹ́ ṣègbéyàwó, tó mọ̀ pé ó fẹ́ fẹ́yàwó, tó mọ̀ pé ó fẹ́ fẹ́yàwó, kọjá síbí báyìí, wá gbọ́ voice note yìí. Kọjá síbí kó máa bọ̀. Tí n bá ṣe ń gbé yín wọlé, kẹ́ máa mute náà ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, with due respect, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí n bá ti gbé yín wọlé, mute.
Ó máa regret life to live. The reason why tó ṣe fi ṣe olóṣooṣe ṣe, I don't know.
Ta ni? Ta ló fi ṣe olóṣó ṣiṣẹ́? So ìwọ tó bá fẹ́ fẹ́yàwó, mo nílà àwọn nǹkan tó máa wà very careful. Ìgbéyàwó gan ti wà very careful nsìn. Ṣàṣà ni àwọn tó bá ṣe DNA test ọmọ wọn, àwọn kọ́ ni rí father. Ìwọ tó tẹ́mi ẹ bá gbé, ìwọ ọkùnrin tẹ́mi ẹ bá gbé, o ní right láti lọ ṣe DNA test ọmọ ẹ. You could not be, it may be you are not the father of the child you think you are the father. Okay? Tẹ́mi ẹ bá gbé bíi titi wa, ìyàwó ti dájú pa ẹ̀mí tí wá gbé.
Ìwọ tẹ́mi ẹ bá gbé, tí ẹ̀mí ẹ bá gbé, o lè ṣe kí ni? O lè ṣe kí ni? O lè ṣe DNA test àwọn ọmọ tó ń náwó lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Wàláì, àṣírí wà ń bẹ̀. Tó bá lè ṣe, àṣírí kan wà ń bẹ̀, lọ ṣe. Ẹ wá wo rate ọmọ àlè, òun lẹ fẹ́ gbọ́ yìí o, ẹ jọ.
If you really have working brain and you want to marry to have peace of mind, my dear brother, this research is specifically for you to think before you jump into marriage. In fact, Yoruba women are leading in paternity fraud in Nigeria. According to this private research, you can look at the news.
Yorùbá paternity fraud, tó ṣe paternity fraud jù nílẹ̀ Yorùbá, Yorùbá ló ṣe paternity fraud, ló ń gbọ́mọ ọba fọ́ṣun, ló ń gbọ́mọ ọkọ fọ́mọ àlè. Yorùbá ní rate. Wọ́n ti find, wọ́n ti ṣe documentary ẹ̀ síta pé Yorùbá ló pọ̀ jù ló máa ń gbé ọmọ àlè. Ẹ wá gbọ́ rate yẹn.
If you really have working brain and you want to marry to have peace of mind, my dear brother, this research is specifically for you to think before you jump into marriage. In fact, Yoruba women are leading in paternity fraud in Nigeria. According to this private research, you can look at the news. Just listen up, pick your pen and learn.
DNA report just came out. A statistic of DNA report in Nigeria. You know what baffled me? So, Yoruba, 53% negative result. Igbos, 31.3%. Hausa, 1.2%. It means for those that want to marry, this place is safe. Oh. Let me explain. This is the summary of everything. The purpose, peace of mind.
Ẹ jẹ́ bá bínú.
People went for DNA test. Say, baby, just for peace of mind, I want to go and do DNA test.
N fẹ́ kẹ́ gbọ́ dáadáa ni o.
85.9% took their children for DNA test for the purpose of what? Peace of mind. Other reasons, people that needed it for japa, that is, immigration demanded for that test. Say, these children, we want to check whether now you get the children or not, or you want
Àwọn àṣírí tó ti tú ní embassies, àwọn àṣírí tó ti tú nínú àwọn embassies, òun ni wọ́n ń sọ fún yín lórí pé a fẹ́ travel yìí. Nígbà tí Wùnmí náà lọ ṣe DNA test, tóun náà fi lọ ṣe DNA tó fẹ́ lọ sí Canada. Ṣé ẹ ti gbàgbé pé Wùnmí àti Canada, ah sorry, Wùnmí àti Mohbad, I think they apply for Canada visa. Ibi táṣìírí ti tú nìyẹn, òun ló gbé wa débi tá a dé yìí. Mo rò pé ẹ rántí. So àwọn rate àṣírí tó ti tú nínú embassy, tẹ́lòmíì mú mọ́ra tí ò lè sọ síta, tó yẹ pé ẹlòmíì gba visa, wọn ò lè sọ síta, òun lẹ́ ń gbọ́ yẹn.
Carry your brother's children come our country. We need the report. As for men that needed the report, 45.6%.
Mohbad, welcome on board.
Okay? For the children that were tested between age 0 to 5, 54%. Among them, male, 52.8%. Female, 47.2%. Majorly, the tests were done in Lagos, 73.1% Lagosians, 46.9%. Among these, mainland accounted for 67.5%, while Island, 32.5%. If you come to this side, for the total tests that were done, 27% were negative, while 73 were positive. It means if you carry 100 children, if you carry 100 DNA test, 27 of them, 27 of them, the one where they claim say be their papa born them. Why 73? A very good pass mark. Say, ah, this one na your pikin. If we now come to the ethnic groups, among these 27%, say 27 children, for instance, out of the 100, na Yoruba dey lead the negative test. Say this one no be your own o.
Yorùbá.
This one no be your own o.
Ṣẹ gbọ́ pé Yorùbá ló lead? Ṣe rí pé Yorùbá ló lead nínú ká gbọ́ ọmọ ọba fọ́ṣun? Ìwọ tẹ́mi ẹ bá gbé, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute now.
Those Sunday series. Don't get our podcast. It's out today for the big about meantime.
Power tap.
Yorùbá ló ń lead nípa ká ṣe ọmọ àlè, ká gbé ọmọ bà fọ́ṣun. Nílẹ̀ Yorùbá ló ní ọ̀gá ká gbé ọmọ bà fọ́ṣun nílẹ̀ Yorùbá. Ìwọ tẹ́mi ẹ bá gbé, tó jẹ́ pé ẹ̀mí ẹ gbé láti ṣe DNA test, you are allowed to do your baby DNA test. Ìwọ tó rò pé ọwọ́ ni bàbá ọmọ, ó lè má jẹ́wọ́ ni, ó lè má jẹ́wọ́ kọ́ ni bàbá ọmọ yẹn, ó lè jẹ́wọ́ kọ́ ló lọ́mọ tó ń náwó lé lórí. Ó ṣẹlẹ̀ sírú wa rí dáadáa, ó ṣẹlẹ̀ sémi, èmi ó ṣẹlẹ̀ sémi. Tó bá lẹ́mìí ẹ̀, tẹ́mi ẹ̀ gbé lọ ṣe DNA test ọmọ ẹ̀, ó lè jẹ́wọ́ kọ́ ni bàbá. Àwọn Yorùbá ló ń lead lọ́wọ́lọ́wọ́ ń sìn iṣẹ́ tàwọn Wùnmí, ká gbọ́mọ bàfọ́ṣù, ká fọmọ paternity fraud, ká fi kówó, ká rí pé olówó lẹni yìí, ká dẹ̀ ti oyún sí lọ́rùn by force by fire, ká náà fẹ́ fi gbowó lọ́wọ́ ẹ̀. Yorùbá ni. Ká náà fẹ́ fi gbowó lọ́wọ́ ẹ̀. Yorùbá ni. Yorùbá ló ń lead o. Ẹ bá pa tap káwọn èèyàn dé kí n tó jábọ̀ nǹkan tí mo mú bọ̀. Ìyá ọba, mo pè ìyá ọba, ìyá ọba, ẹ káàárọ̀ o. Mo pè ìyá ọba lánàá, wọn ò gbágó mi bẹ̀ tí inú mi dùn, wọ́n pè mí padà, a dẹ̀ sọ̀rọ̀, but ìyá ọba ń parọ́. Espada, ẹ sọ̀rọ̀ kí tó bẹ̀rẹ̀ tèmi. So ìwọ tẹ́mi ẹ bá gbé tó lè ṣe DNA test, lọ ṣe DNA test ọmọ ẹ. Ó lè jẹ́ ìwọ kọ́ ni bàbá ọmọ tó rò pé wọ́n lòún ṣe jẹ́ bàbá ẹ̀, ìwọ kọ́ ni bàbá ẹ̀, torí àwọn Yorùbá yìí dájú gan.
Dr. Latisne. Ẹ káàsán.
Yes sir. Ẹ káàsán sir.
Yeah, ẹ kú bàdá. Mo kí everybody, mo kí gbogbo panelists àti commenters. Kí program ní bá ṣe ń ba lọ, lára àwọn nǹkan tí mo máa fẹ́ kí ẹ jẹ́ ká deliberate lé lórí lé ní again ni mo fẹ́ kẹ́ mo mọ program tẹ́ máa ṣe tó bá ṣe possible. Ṣe mọ̀ pé ní last week, Attorney General of Lagos State, wọ́n sọ fún wa pé within last week àti week tó tán ní èní yìí wípé DPP wọ́n máa advice Attorney General. So tí wọ́n bá ti advice yẹn, wọ́n máa gbé síta. Tí wọ́n bá gbé síta, àwọn máa mọ ta ni wọ́n lè prosecute. Àwọn dẹ̀ máa sọ ẹ̀ṣẹ̀ tó ní kálukú ṣẹ̀, pé àwọn ti ní fact and figure lọ́wọ́ láti gbé ẹjọ́ yìí lọ sí court.
Ah, a ní ọmọ àlè tó pọ̀ o, a ní ọmọ àlè tó pọ̀ mọ́ bank. Ẹ má sọ̀rọ̀ yìí lọ.
Sọ pé láti gbé ẹjọ́ yìí lọ sí court. Àná ní Friday tí ọ̀sẹ̀ parí, tó pé ọ̀sẹ̀ 2, àdẹ̀ tí gbọ́ nǹkan kan kí Attorney General kó sọ̀rọ̀, because wọ́n gbé ọ̀rọ̀ sí paper ní upper week wípé if not last week, it will be this week tó ń tàn yìí náà wọ́n máa ní DPP máa advice wọn láti gbé case ọ̀rọ̀ àwọn Wùnmí yìí lọ sí court, àwọn máa prosecute àwọn èèyàn.
Lọ further.
Àdẹ̀ gbọ́ kankan látọ̀dọ̀ wọn Friday ti kọjá. So màá fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ náà dáa tí táyé bá gbà, ọ̀ bóyá tó wá pé Monday dẹ̀ lè máa bẹ̀rẹ̀ lórí ẹ̀ náà, because we need to call them out. Ó dàbí pé irú àná yẹn tí ó yẹ kí everybody sọ̀rọ̀ lórí ẹ̀, gbogbo platform pátápátá ló quiet, ẹnìkan kan tí ẹ̀ sọ̀rọ̀ ń pa wọn. So wọ́n lè máa wo kí ni reaction wa, kí ni nǹkan tá a fẹ́ ṣe kán tó lè mọ kí nǹkan tó máa sọ. So mi ní fẹ́ ká dákẹ́ lórí issue yẹn, because ó yẹ kán ti jáde pé nǹkan tí àwọn ríre o, àwọn báyìí náà wọ́n fẹ́ kó lọ sí kóòtù o, reason báyìí táwọn fi fẹ́ kó wọn lọ sí kóòtù rè o, tẹ́jọ́ dẹ̀ máa bẹ̀rẹ̀, because not everybody ń dúró dè nìyẹn. So màá fẹ́ kẹ́ mo mọ́ àwọn nǹkan tá a máa sọ̀rọ̀ lé lórí. So ìyẹn ni mo ní pé kí n kọ́kọ́ chip in. So ẹ jẹ́ ká máa bá ètò bọ̀ sá. Thank you very much.
Kí lẹ rí sọ lórí àwọn rate ọmọ àlè tán ní Yorùbá? Yorùbá ló ń lead báyìí nínú ká bí ọmọ àlè. Wọ́n nílẹ̀ Yorùbá ló ń lead.
Ilẹ̀ Yorùbá máa lead. Tẹ bá dẹ̀ rí nínú òwe Yorùbá náà tó ń sọ pé tí ilé tó bá ń tòrò, wọ́n lọ́ mọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. Now, pẹ̀lú bílẹ̀ Yorùbá ṣe wá ń rí nísìnyí tí gbogbo ẹ̀ ń da, ká má sọ míì, ó mí pé gbogbo ọmọ àlè wọ́n ti dàgbà, because àwọn náà pọ̀ jù.
Wọ́n ti dàgbà. Tó bá dẹ̀ ti dàgbà, kí ni nǹkan tó kọ́kọ́ ń fa ọmọ àlè in the first instance? Àìnítẹ́lọ́rùn.
Àìnítẹ́lọ́rùn, ojú kòkòrò ni.
Àìnítẹ́lọ́rùn obìnrin, òun ló ń fa ọmọ àlè. Yálà ẹ tó ti wà nílé ọkọ, yálà ẹni tó ti wà nílé ọkọ.
Kiri kíní, ẹ máa bá a share, kẹ́ máa pa tap. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share, kẹ́ pa tap. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Yálà ẹni tó ti wà nílé ọkọ tó tún sì ń yan àlè mọ́kọ ẹ̀ lára, tí ó dẹ̀ jẹ́ kọ́kọ́ mọ̀ bóyá àwọn yẹn ń fún ní nǹkan, wọ́n ń fún lówó. Ọ̀nà méjì ni. Ẹlòmíì, ọkọ ẹ̀ lè lówó, kó tún máa ṣe ṣìnà mọ́kọ yẹn lára lórí pé bóyá ọkọ yẹn kò bá sùn tó dáadáa, tí ó dẹ̀ lè help ọkọ yẹn, á lọ máa ṣe yẹn ń ta. Àìnítẹ̀lọ́rùn kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tó tún wà ń bẹ̀ ni pé bóyá ọkọ ẹ̀ ò lówó, àbọ́kọ ẹ̀ ò lówó fún rẹ̀, ò nítẹ̀lọ́rùn, ó tún ń wá awoof money, á tún sì máa lọ ṣe ṣìnà ń ta torí pé àwọn yẹn máa fún ní tọ́rọ́kọ́bọ̀ kan. So gbogbo àwọn nǹkan yìí, ìtẹ́lọ́rùn ni. Bọ̀ wọn kì í wá wo kí ni implication nǹkan táwọn ń ṣe yìí at the time tí wọ́n ń ṣe yẹn. Wọ́n rò pé àwọn gbádùn, àwọn enjoy ẹ̀, wọ́n take it as fun, but ègún ayérayé ni wọ́n ń fà sínú ẹbí yẹn àti sí orílẹ̀-èdè tí wọ́n ń ṣe sí, because tí repercussion ẹ̀ bá dé, àwọn nìkan kọ́ ló máa dé bá, family yẹn nìkan kọ́ ló máa dé bá. Tó bá ṣe affect family yẹn, ìyá àti ìyá tó ṣe kinní yìí àti bàbá mi tó lọ bá ṣe ń ta, wọ́n lè ti kú. Àwa ku ọmọ yẹn lórí wàhálà, àwa máa le, kò ní bá oríṣiríṣi a máa ṣẹlẹ̀, àwa affect ìlú. So àìnítẹ́lọ́rùn in a nutshell, Gbogbo àwa òbí, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa.
Ẹ bá ń pa tap kíní.
Even àwọn ọkọ àtìyàwó tán wà ní ìsìn, tán bá lọ ṣe test, bí olórí ẹbí yẹn sọ pé kó ní kálukú take courage yẹn kan lọ ṣe test, tán bá lọ ṣe, wọ́n á sì find out a lot of àwọn ọmọ àlè yìí nínú ẹbí míì tí wọ́n ti
Ẹ̀míyàn bá gbé ẹ lọ ṣe ẹ̀mí, mo ṣe tọ̀dọ̀ tẹ gbogbo àwọn ọmọ mi mo ṣe.
Èmi táwọn tẹ́lẹ̀mí gan ò tí ì mọ̀ gan tó ẹ pé tán máa rí tán máa ṣẹlẹ̀ bọ̀. Tó bá ṣẹlẹ̀, kí ni solution? Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ kọ́ ọmọ mọ bàbá wọn, ẹ gbọ́mọ lọ fún bàbá ẹ̀. Ẹ̀yin tẹ̀sẹ̀ wà nílé ọkọ, ẹ yéé ṣe ṣìnà mọ́kọ yín lára. Dr. Latisne.
Ọládìjì.
Mo wo skit kan, àwọn bàbá yẹn máa ń ṣe skit yẹn. Wọ́n wá lọ sínú swimming pool táwọn common public swimming pool táwọn èèyàn máa ń wà, àwọn obìnrin pọ̀ ńbẹ̀. Ọ̀bọ̀n yẹn wá mú fóònù ẹ̀ dání, ó wá lọ bá àwọn obìnrin yẹn pé àwọn òun máa ń bóbìnrin sùn tán máa ń fún òun lówó. Lédi yẹn wá ní àwọn méjì ló lọ bá wá ní ìkan ní òun ti di single mother, ìkan ní òun má rí o, wípé bọ̀ òun ò má yìí o, òun sì lè máa ṣe kinní yẹn o. Tí bọ̀bọ́ yẹn bá mọ̀ pé òun lè ṣe dáadáa, kinní kan kinní kan. Bọ̀bọ́ yẹn wá ń bi léèrè pé bọ̀ ó ti má rí ọkọ ẹ̀ ńkọ́? Ó ní kó má worry pẹ̀lú ọkọ òun, òun àmọ́ bóun ṣe máa ṣe ra òun. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pọ̀ ọkọ yóò tẹ̀yìn lọ́rùn, tẹ́ ẹ̀dẹ̀ mọ oògùn tẹ́ lè lò fún ẹ, kúkú kọ́ lẹ̀ dànkẹ́ máa wá ṣìṣì lọ́kẹ́ wá gbé oyún ọmọ àlè wálé. Nǹkan tó rampant jù nígboro, tó pọ̀ gan gbòòrò sí nìyẹn.
Ó pọ̀ o.
Tó bá wo abẹ́ ọkùnrin, wọn ni, ah, eléyìí ní kinní lọ́wọ́, ah, òun ò máa pé òun ti marry, òun fẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Ẹ máa kọ, ẹ máa gbọ́, ẹlòmíì ti lọ marry mi tán, later ló wá tún lọ rí bọ̀bọ̀ kan, kò mọ bóyá fẹ́ ṣe wá máa gbá méjèèjì papọ̀. Ẹlòmíì marry tán, ẹlòmíì sáré lọ marry, ó ń regret pé why tóun fi marry, òun ò bá má tí ì marry báyìí gan.
Fi kọ́lẹ̀ fún Ẹ bọ̀, mistake táwọn ṣe ni pé tí ò bá wáyé tí marry yẹn, ẹni tó wá ṣe wá padà pàdé yẹn, ó lè má pàdé ẹ̀. So tó bá ti marry, gba kádàrá ẹ̀, gbà fọlọ́run, dúró síbi tó wà yẹn, kò dẹ̀ nítẹ̀lọ́rùn síbẹ̀. Ṣe tún rí àwọn tó ń ṣe olóṣó yẹn, nǹkan tí wọ́n ń ṣe níta, wọ́n lè bọ́kùnrin mẹ́ta sùn, mẹ́rin sùn, márùn sùn lójúmọ́ kan ṣo.
Tó play àwọn voice note ọwọ́ mi, ẹjọ́, mo fẹ́ káwọn èèyàn mi dé.
Wọ́n lè bọ́kùnrin mẹ́ta, mẹ́rin sùn lójúmọ́ kan ṣo. Ẹ sọ fún mi, tírù yẹn bá wá marry, ṣé kò sì ní máa ṣe ṣìnà? Ṣọkùnrin kan yẹn máa ka? Ọkùnrin kan ò ní ka, kò sí ni ó sì máa lọ síta. So ọkùnrin gan tó fẹ́ fẹ́yàwó, Ẹ jẹ́ ká wádìí àwọn tá à ń fẹ́. Tá a bá wádìí wọn, bóyá ó ti ṣe kinní kan rí ni o, ó wá lóhun ò ṣe mọ́ ni o, ẹ sì wádìí ẹ̀ pé ṣé kò ṣe mọ́, ṣé kò ní padà sí díẹ̀. So kọ́lọ̀ máa ṣọ́ wa. Ẹ jẹ́ kí n dúró náà for now.
Ẹ ṣe gan. Àwọn tó regret pé àwọn marry, lẹ́yìn tó marry, tó sáré lọ marry tán, ló ṣẹ̀ wà tún ní bọ̀bọ́ mi ṣe tó sí ẹ̀, still yet tó ń regret pé òun marry, ìpè kí ló dé tí mo ṣe ti marry náà. Ọyẹ ẹja gbọ́ lẹ́nu ẹ̀yin obìnrin o.
Stella. Ẹ káàsán.
Lórí ẹbí.
Ọ̀rọ̀ tẹ́ gbé wá lọ́sàn-án yìí, ọ̀rọ̀ tó tóbi ni o. Alọ́bọ̀ àlà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mà. Ọ̀rọ̀ tó tóbi ni o. Mo dẹ̀ kí daddy wa tán sọ̀rọ̀ tán sọ̀rọ̀ tán, ẹ̀ ní sọ̀rọ̀ tán, ẹ máa sọ̀rọ̀ ṣẹ́kù ni. Ǹjẹ́ ẹ rí nílé ayé yìí, ẹ wọ́n máa ń sọ nǹkan, wọ́n máa ní kí obìnrin kó ṣe sisi dáadáa kó tó má rí. Sisi tán ní kóbìnrin ṣe dáadáa kó tó má rí yẹn, kò ń ṣe sisi pé kó máa dóko kiri o, pé kó máa kó dúró tó bá dó ti bí kó dó tọ̀hún yẹn kọ́ ni sisi. Wise, jẹ́ kójú ẹ̀ là, má jẹ́ kójú ẹ̀ là sí àwọn nǹkan tí ò dáa. Ṣé ẹ mọ̀ tí ojú obìnrin bá là tó dẹ̀ mature níwọ̀nba kó tó má rí, ṣé ẹ mọ̀ pé ó máa mọ nǹkan tó tọ́ yàtọ̀ sí nǹkan tí ò tọ́? Number one, ìwọ tó fẹ́ marry, ó ti mọ̀ wípé ọkọ tó fẹ́ ní ó kù díẹ̀ fún kó tó. Ó ti mọ̀ wípé ọkọ tó fẹ́ ní kò lówó púpọ̀ lọ́wọ́. Ó ti mọ̀ wípé ọkọ tó fẹ́ ní change pọ̀ lọ́wọ́ ẹ̀. Ìwọ ló sọ pé ó tẹ́ ẹ lọ́rùn.
Ṣé tòótọ́ lọ̀rọ̀ tí mo sọ pé àwọn obìnrin Wọ́n marry, wọ́n regret pé why tí mo ṣe tètè
Òótọ́ lọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Báwọn marry. Tòótọ́ nìkan tẹ́ ẹ sọ, tòótọ́ nìkan tẹ́ ẹ sọ, because nígbà tó ti mọ̀ wípé ọkùnrin yìí ò tẹ́ ẹ lọ́rùn, má wulẹ̀ fẹ́. Débi wípé o tún máa wá padà máa rí ọkùnrin kan tí kinní ẹ̀ tóbi, ọkùnrin tó wá fẹ́ sílé lẹ́yìn tó ti bímọ bíi mẹ́ta fún, kinní tó kéré yẹn náà ló fi bímọ mẹ́ta o. O ò sọ fún nígbà tí ẹ ti bímọ o wípé kinní ẹ̀ kéré, o ò sọ bẹ́ẹ̀ fún o. Ẹ ti bímọ mẹ́ta, lẹ́yìn ọmọ mẹ́ta ló ṣẹ̀ṣẹ̀ wá ń ronú wípé, ah, ọkọ mi tí mo fẹ́ yìí o, kinní ẹ̀ kéré, jẹ́ kí n lọ bẹ́lẹ̀ yìí tó tóbi. Ṣìnà náà ń perú ẹ̀, ìranù náà ń perú ẹ̀. Mo ní ọ̀rẹ́ kan, mo fẹ́ fi ṣe sample ni. Ọ̀rẹ́ yẹn wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù mi. Ó bá mi ní ṣọ́ọ̀bù yẹn, ẹ̀gbẹ́ mi ló wà. Ó máa ń ṣèranù gbọ́, ó dẹ̀ wà nílé ọkọ. Nǹkan tó jẹ́ kí n yà fún nìyẹn, kí kémi àti ẹ̀rù pé kẹ́ni kálukú máa lọ́ lù ẹ̀. Mo máa wá sọ fún woman yẹn, kò sí bó ṣe wà, ó fẹ́ títí tó fẹ́ mọ bàbá méjì papọ̀, táwọn méjèèjì dẹ̀ mọ̀ wípé àwọn jọ ń jẹṣẹ́. Ṣẹ́ mọ̀, ọkùnrin ló jowú jù. Ṣẹ̀dẹ̀ rí bẹ́ẹ̀ ọkùnrin ṣe wà, èèyàn kan ní ara gbé ọ̀rọ̀ sí ju èèyàn kan lọ. Àwọn méjèèjì wọn á máa jà, àbúrò máa bẹ́ẹ̀ gbọ́n ẹjà pa, "Ah, ọmọ tóun jẹ, kí ló dé tó jẹ́ pé ọmọ yẹn náà lẹ́yìn náà lọ tóòsì lẹ́yìn náà tó fẹ́ fẹ́?" Wọ́n ní, "Ah, ṣé bóun bá sọ̀rọ̀ ni ó gbà pé òun mọ̀ pé òun fẹ́ kó tó di pé àwọn ní nǹkan kan papọ̀. Ah, kí ló dé tẹ̀ ń fẹ́ ọkùnrin méjì papọ̀, kó tó wá ṣe ọkùnrin méjì ordinary, ọmọ bàbá méjì? Ṣé ó make sense bẹ́ẹ̀ yẹn? Ṣé nǹkan tẹ̀ ń ṣe yẹn, ṣé ó make sense?" Ó ní kí ló wà ń bẹ̀? Káàkiri sí ká yọ, káàkiri sí ká fà yọ, ìṣẹ́jú mélòó náà máa fi yọ? Ìṣẹ́jú 2. Mo ní à ṣẹ́rí ìṣẹ́jú 2 ó lè ba life yín jẹ́ for life. Ọkùnrin tó fẹ́ lé àdúgbò tá à ń tajà, wọ́n á lé ní mẹ́fà. Ẹni kí ansa ni ó dẹ̀ wà nílé ọkọ. Ṣé wàá rírú wọn, Mr. Lati, wọ́n máa ń rí ọkọ fẹ́. Irú àwọn tó máa ń ṣe nǹkan yẹn, wọ́n máa ń rí ọkọ fẹ́, àwọn ọkọ wọn máa ń like wọn. Máà tó ń fẹ́ aláàjì yẹn, ó like ẹ̀ débi wípé mi kàn rú ẹ̀ rí. Bóyá ó ṣoògùn fún máa yẹn bí kan ni omi ti ẹ̀rọ dá bọ́ like yẹn ó ti pọ̀ jù. Máa yẹn máa tẹ̀lé kiri ṣóṣòṣò. Ó wá ṣẹlẹ̀ wípé máa yẹn wá set ẹ̀ up pé ó fẹ́ fi mọ̀ wípé bóyá ó ṣe nǹkan yẹn àbí kò. Àwa dẹ̀ ti mọ̀ pé ó ṣe nǹkan yẹn bọ̀, kò gbẹnu wá láti lè sọ fọ́kọ ẹ̀ pé ìyàwó ń ṣe nǹkan báyìí, kò ṣeé sọ. Ó wá set ẹ̀ up. Èèyàn kan wá pè lóòótẹ́ lọ́jọ́ yẹn pé kó wá, ipò òun fẹ́ gbéṣẹ́ fún supplier ni. Bó ṣe sọ pé òun wọ lóòótẹ́ ìtẹ́nìyẹn, ẹnìyẹn wá jẹ́ ọ̀rọ̀ ọkọ ẹ̀. Ó dẹ̀ gbà fún ẹnìyẹn pé kó bóun sùn nítorí pé ó fẹ́ gbéṣẹ́ fún. Ẹnìyẹn wá pọ̀ ọkọ ẹ̀ pé kó wá wo ìyàwó ẹ̀. Bó ṣe jáde nínú òtẹ́ báyìí ló jáde sọ́kọ ẹ̀ lọ́wọ́. Ọkọ ẹ̀ ń pariwo lé, ah, ìyàwó ilé oníṣìnà, ìyàwó ilé alágbèrè. Wọ́n ṣàjàjà yẹn, everybody ó wọ́n fọ́ túká. Wọ́n tún padà parí ìjà yẹn nítorí pé má yẹn like má yẹn tún gba ilé mi fún. Nígbà ẹni tó lówó, má yẹn ní owó tó wà ókè o, tó ní gbogbo nǹkan o. Nígbà tó tún fẹ́ wá padà, ẹni ta ló tún wá pẹ́ tọ́kọ́ tún padà ká mọ́ ńlé onímàrúwá.
Onímárúwá tí bọ́sà ẹ ti já jẹ ní fùrọ̀ lọ́kọ́ lọ padà ká mọ́ nílé. Kẹ́ ẹ mọ̀ pé lòmíì natural òṣì tó wà nínú ayé wọn ni wọ́n fẹ́ ṣe. Ṣẹ́dẹ̀ rẹ́ lòmíì lélẹ́yìí, kí ọkọ ẹ má ní owó, ó nítẹ́lọ́rùn pẹ̀lú bí ó ṣe ní owó yẹn, ó wà ókè pẹ̀lú ẹ̀. Tẹ́ bá dẹ̀ rí irú obìnrin bẹ́ẹ̀ tó bá forí ṣe títí títí, ẹ máa rí wípé irú obìnrin bẹ́ẹ̀ ó máa padà débi tó lọ.
Àwọn obìnrin wọn tiẹ̀ wá ní wọn ò ní dignity mọ́ these days, wọn ò ní dignity mọ́, wọ́n ti lost ẹ̀.
Ẹni kí answer ni, kò sẹ́ni tí ò lè dó wọn. Téèyàn bá dẹ̀ ti wà jẹ́ wípé ẹni kí answer, ayé burúkú lẹni yẹn ń gbé. Ìtorí ẹ̀ ló jẹ́ kọ́mọ àlè pọ̀. Ṣé rí i pé Wùnmí sí ìgbà tó fẹ́ bí òun gángan fúnra ọmọ àlè, ó tún lọ gbóyún ọmọ àlè wálé. Láti ọjọ́ tọkọ ẹ̀ tó sọ pé òbí mọ́ fún tó ti kú, wọ́n ní kó mú DNA test ọmọ jáde, kó máa sá kiri. Tó bá yẹ pé bọ̀bọ́ yẹn ló bí ọmọ, ó yẹ kó ti gbé DNA test yẹn jáde. Ẹ wọ̀ ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, bóyá ọjọ́ mi tí kò bá sí justice for Mohbad, á sọ̀rọ̀ ń pa ẹ̀.
A ní topic, a ní a lot of topic láti ṣe now. We have a lot to do because rate táwọn ọmọ táwọn èèyàn tẹ̀ fi ń bí ọmọ àlè ń sìn, bóyá wọ́n fi ń kàṣe cruise ní, Ọlọ́run ló mọ̀. I love Allah. One minute jẹ́jà sọ kan mi ìfẹ́ pẹ́ lórí case. Mo kàn ó kàn dùn mí ni pé nǹkan tèmi gan ti go through ni mo mọ báwọn ọkùnrin míì mi mọ àwọn ọkùnrin míì wà in bondage tí wọn mọ̀ pé gbogbo ọmọ táwọn náwó lé lórí, àwọn kọ́ làwọn bí. Àwọn ọkùnrin míì wọ́n wà ní bondage tó jẹ́ pé àwọn obìnrin yìí, òun ni wọ́n sọ pé rate Yorùbá ní rate ẹ̀ increase. Yorùbá, Princess MJ.
Ó wà bí, ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Topic tẹ́ ń treat láàárọ̀ yìí, ó ga. Ṣe rí nǹkan tẹ́mi mọ̀ ní pé addiction, àwọn ẹlòmíì wọ́n wà very sex addict, then àwọn míì ò tún nítẹ̀lọ́rùn. Mo fẹ́ fi ìkàdẹ̀ tún ni wọ́n, Ọlọ́run dáríjì mí. Arábìnrin kan sọ lẹ́ẹ̀kan pé ó máa ń da kéèyàn gbádùn sísí ẹ̀ dáadáa kó tó marry. Yes, ìyẹn náà wà ń bẹ̀. Àwọn míì náà dẹ̀ wà kán gbádùn sísí wọn náà, kí nìyẹn máa rìn wọ́n ni. Mo fẹ́ fi ọ̀rẹ́ mi kan ṣe example. Àjọ wà ń bí báyìí nílùú tí ìlú tí mò ń gbé tẹ́lẹ̀, mi ní dárúkọ ìdíjẹ́jà pé àmàdúró àmúró nílé lókè ń sìn náà.
Onílé ń bolo wà o?
So ṣe rí lady yìí, every time ló máa ń sọ, ó ní kíní ọkọ òun, kíní ọkọ òun gùn gan, kíní ọkọ òun dàbí ọmọ orogùn.
Ah.
Ó máa ń sọ, yes, ó máa ń sọ bẹ́ẹ̀. Ó ní kò sí, mo sorry o, ó ní pé kò sígbà tí ọkọ òun máa bá òun láṣepọ̀. Àwọn ti fẹ́ra for 15 years nígbà yẹn. Kíní yẹn máa, kíní òun máa, ó máa kò tí gbà. Ṣó ti yé yín? Kírú arábìnrin báyẹn, Olúwa dáríjì mí, kírú arábìnrin báyẹn ó dẹ̀ tún máa tún ẹni tí ó yẹ pé ọkọ ẹ̀ lè ṣe dáadáa, tí ò ń ṣe pé bóyá ọkọ ẹ̀ ò lè ṣe é, kírú arábìnrin báyẹn tún wá tún máa lọ ṣe àgbèrè ńta, ṣé kò ń ṣe addiction nìyẹn? So ìgbà yẹn, during that period, èmi àti ẹ̀gbọ́n jà because mo ní, "Ah, kí ló ń ṣẹlẹ̀? Ìwọ ìyàwó ilé kíní bábábábá." Bóyá bú mi nìyẹn tó bá mi jà. "Hey, no, don't do that. Number one, o fúnyàwó o fọ́kọ ẹ ní respect." So irú ẹ wá bá mi, ẹ wá béèrè ẹni yẹn tó ti bímọ, ẹ wá wò bóyá ṣé àwọn ọmọ tó bí yẹn, ṣé wọn kì í ṣé máa yẹn gangan ló máa ní ọmọ yẹn?
Absolutely no.
Yeah, Ọlọ́run dáríjì mi, àwọn olórí burúkú obìnrin báyẹn pọ̀ ń ta. Olúwa dáríjì o, because èmi máa ń sọ, kò yẹ pé kínní wọ́n ti pọ̀ jù. Ojú ó gbà mí tí ìgbà tí mo wo analysis yẹn, gbà tẹ́ ń kà tán ní Yorùbá ló pọ̀ jù. Ẹnìkan sọ, arákùnrin kan pe gbólóhùn kan gbà kan ti pẹ́. Ah, mo ní, "No, no, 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 no." Ó ní ìlú bòmí ló ti wá. Ó ní àwọn Yorùbá, ó ti pẹ́, ọ̀rọ̀ yìí ti pẹ́ gan-an. Ó ní àwọn Yorùbá, ó ní tí wọ́n bá ti ọmọ Yíbò lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí, a mọ̀ pé àwọn náà ní tiwọn lọ́wọ́, wọn kàn ṣe DNA tó ní. Ọlọ́run dáríjì mí. Àwọn Haúsá gan tó bá ṣe DNA dé kínní wọn máa bọ̀ tó ti pọ̀ jù láàrin àwa Yorùbá. Arákùnrin yẹn sọ pé obìnrin Yorùbá tí wọ́n bá ṣe wọ́n lóore báyìí, something wọn lọ́ fi ń ṣe thank you. Ó ní bàbá bá wọn wáṣẹ́, wọ́n máa padà wá sílé kan bá wọn wáṣẹ́ nìwọ́ inú ẹ mọ́. Ó ní wá kàn déédéé, wá kàn déédéé rí tó máa yọ wúrẹ́. Mo wá ṣe thank you níbi iṣẹ́ tẹ́ bá mi wá. The next thing ni, before you know, ẹ ti wọlé, ẹ ti jáde. Ìgbà tó ẹni yẹn sọ kínní yẹn, ẹni tó sọ ilé yìí, Yorùbá lòun náà tẹ́ ó tún sọ, ọmọ Yíbò náà sọ the same thing.
Ipe Yorùbá.
Ẹ̀yà Ẹ rí rate tán bọ́n ṣe ká tiẹ̀ náà, rate Yorùbá ló bí ọmọ.
Can you imagine? Wọ́n ní eléyìí ò tiẹ̀ ṣe kí gbogbo tí Wùnmí tó ṣẹlẹ̀ tiẹ̀ ní wọ́n sọ pé Yorùbá, ẹ̀jọ̀, àwa Yorùbá, ẹ̀jọ̀, ẹ ṣàánú wa, ẹ jẹ́ ká pa kinní wa mọ́. Èmi máa ń fi kinní yẹn gbá àyà, mo máa ń fi kinní gbá àyà.
Àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ti dàgbà sí ní torí ẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn ọmọ àlè yẹn ti dàgbà nísìn náà.
Kí ló ṣẹlẹ̀? Ọmọ pé ẹlòmíì tó bá wà lọ́fíìsì, tó bá ẹlòmíì tó bá wà lọ́fíìsì náà, àwọn ọ̀gá yẹn náà máa ń dààmú wọn jù, tó yẹ pé wọ́n máa dààmú wọn, á lè fẹ́ keep ilé wọn, wọ́n á máa fi kíní wọn settle ẹ̀ náà ni.
Àwọn ọmọ àlè yẹn ti dàgbà. Inú mi dùn. Ẹ máa gbọ́, ẹ jẹ́ n console ara mi. Inú mi dùn. Irú generation yín, generation mi, àwọn ìyá wa wọ́n sì ní dignity. Àwọn generation tó tẹ̀lé àwọn ọmọ mi wa, àwọn ní kọ́ lọ wò ẹ lọ. Irú gan máa lè mí ti dàgbà gan tó ti lówó lọ́wọ́ tí ó mọ̀ pé bàbá tó ń bọ́ kọ́ ni bàbá òun. Ó pọ̀ dáadáa, bàbá tó ń bọ̀. Tani Mariam ṣe fẹ́ sọ̀rọ̀ ni?
Bẹ́ẹ̀ ni. Màá
Èmi fẹ́ sọ̀rọ̀, bọ́dà láti.
US lèmi wà. Mo wo UK tó máa ń ṣe, tó máa ní, tó máa fi ń bí reality show yẹn. There's one man kan, mi ò mọ̀ bóyá àwọn tó wà ní UK, bóyá wọ́n rí show yẹn. Máa yẹn, ọmọ yẹn ti dàgbà, bàbá yẹn ti ó ti mọ ọmọ yẹn ti wà ní UK, ó ti mú wọn ó ti
Mo rí. Kelly ni Kelly, Kerry show, Kerry mo rí.
Ó yọ Naija ni àwọn tí mò ń sọ yìí o. Máa yìí wá fẹ́ kú.
Ẹ nà tí bàbá yẹn sunkún tí bàbá ọmọ yẹn lòun ò kíá.
Máa yẹn máa yẹn sunkún ni.
Ọmọ yẹn lòun ò kíá.
Ah ah, ìkà nìyẹn náà.
Ìbọn lẹ sọ.
Òun ni, òun ni.
Bọ́ ọmọ yẹn ní, "Daddy, you are my dad." Ìwọ ló kọ́ òun tó ọmọ yẹn ti dó, ọmọ yẹn ti ka masters ní UK.
You are my dad.
Bàbá yẹn ló tọ́ ọmọ yẹn dàgbà.
Ó ti ka bẹ́ẹ̀ ni.
Ọmọ yẹn ti ka masters yẹ kó tó kí yẹ tó wá lọ sọ fún pé bàbá ẹ̀ gangan kọ́ nìyẹn.
Oh, that show gangan gangan ni. Mo inú gan bí mi, wọ́n ní, "Ah, kí ni irú olórí burúkú obìnrin wo leléyìí? Bàbá yìí ló sponsor, ló ṣe gbogbo ẹ̀, ló ṣe, ó dẹ̀ mọ̀ pé máa kọ́ ló ní ọmọdé, ó dẹ̀ gbé fún ó dẹ̀ tọ́ tó wá orí lórí burúkú rẹ̀.
Ó dẹ̀ ṣe ọmọ tí wá di bí ọmọ ti di bí 30 something years, ó ṣe wá ń sọ fún pé òun kọ́ ni bàbá ẹ̀.
Ẹ jọ, ẹ má yẹ ká máa pa àwọn ọkọ wa díẹ̀ díẹ̀, ẹ jọ, torí Ọlọ́run.
Èmi náà rí.
Àrùn gan kọ́, àrùn kọ́. Ẹ jẹ́ kí n dúró báyìí. Kí lè fi space máa fi space sílẹ̀ fún ẹlòmíì.
Ẹ wo nǹkan tó ṣe fẹ́mi náà lórí ẹ wo nǹkan tó ṣe fẹ́mi náà lórí tó fẹ́ wọ̀lú òyìnbó. Ẹ wo nǹkan tó ṣe fẹ́mi náà. Wọn kí àrẹ wọn gbọ́ màlè fún nítorí wọ́n fẹ́ wọ̀lú òyìnbó.
Oya, ẹ bá wa power tap o.
Ìmọ̀tara ẹni ti pọ̀jù fáwọn obìnrin yìí, tí selfish interest o selfishness ti báyé wọn jẹ́. Ṣó fẹ́ sọ̀rọ̀ ní owó ní onílé?
Bẹ́ẹ̀ ni sà.
Torí mo fẹ́ bọ́ sí orí topic ká tá a bá ti ṣe tán sí, tá a bọ́ sí, hold on, hold on.
Ẹ jọ̀ọ́, ẹ bá power tap ẹ. No, no, no. Bẹ́ẹ̀ ni.
Màmá, tá a bọ́ sí topic, mo ń sọ fún ẹ, o lè má ti gbọ́. Mo contact ìyá ọba, ìyá ọba dẹ̀ parọ́. Mo fẹ́ tú àṣírí ìyá ọba.
Ah,
Mo pè ìyá ọba.
Ó lágbára o. Ẹ jẹ́ sáré give, ẹ jẹ́ give submission mi lórí eléyìí náà.
Blogger ni mí náà.
Wàláì, well done. Good job, well done ní sà, well done. God bless you. Ṣẹ́rí sà, mo fẹ́ ká wò ní angle yìí, ní angle yìí again. Mo rí ìgbà tẹ́ ń ka kinní yẹn briefly, but mo ń ṣe nǹkan kan lọ́wọ́ ni ò jẹ́ kí n tí wọ́n ń sọ̀rọ̀ tán ní nípa embassy. Ah, ojú gba èmi náà tì. Mo dẹ̀ fẹ́ kójú gba ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àwọn bàbá wa tì, nítorí wípé ẹ ti pa tradition rẹ̀ ló ń jẹ́ káwọn ọmọ ẹ̀ máa ṣòṣì. Ká ní wípé ẹni tó bá ṣe gbogbo àwọn ìranù yìí, ó ní ìjìyà tó ń jẹ ní traditionally. Ṣé Igbo tradition Igbo pẹ̀lú nǹkan tó ń dẹ́rù bà wọ́n o, tán fi lè ṣe jábàjábà? Wọ́n á sọ fún yín pé àwọn ní believe pé ò lè gbọ́mọ àwọn lọ ta, ò dẹ̀ lè gbọ́mọ ẹlòmíì wá fáwọn. Wọ́n á sọ fún yín bẹ́ẹ̀. Bọ́ Yorùbá tradition wa, a ti fún, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, a ti fún wọn níjẹkújẹ oríṣiríṣi jẹ. Ẹ kò wá sí nǹkan kan tó múnádóko tá a lè fi wá òtítọ́ mọ́ lórílẹ̀‐èdè yìí. Traditionally, irọ́ kan parọ́ fúnrọ́. Ẹ wo rate ọmọ àlè nílẹ̀ Yorùbá. Who dares do all this kind of thing nígbà tí àwọn bàbá yẹn ṣì ń já àwọn ìyàwó wọn ọ̀hún ní wọ pátá, wọn á rorò mọ́ṣọ, ò lágbára, wọn ò bí ẹ̀dá, ò lè bá wọn sùn, wọn ò bí ẹ̀dá. À ń bọ̀sibọ̀sí wípé ẹni tó wọ pátá nísìnyí, òun gan fúnra ẹ̀ ló máa bọ́ pátá, ló máa bọ́ tight nílé àlè.
A tún play kìíní ẹ yẹ pa tap, ẹ bá pa tap. 10 people should share this show to 10 people, please.
In fact, in fact, Ọ̀gá o.
10 people should share this show to 10 people, please. Òun tún ni o, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí o.
If you really have working brain and you want to marry to have peace of mind, my dear brother, This research is specifically for you to think before you jump into marriage. In fact, Yoruba women are leading in paternity fraud in Nigeria. According to this private research, you can look at the news. Just listen up, pick your pen and learn.
DNA report just came out. A statistic of DNA report in Nigeria. You know what baffled me? So, Yoruba, 53% negative result. Igbos, 31.3%. Hausa, 1.2%. It means for those that want to marry, this place is safe. Oh. Let me explain. This is the summary of everything. The purpose for peace of mind. People went for DNA test. Say, baby, just for peace of mind, I want to go and do DNA test. 85.9% took their children for DNA test for the purpose of what? Peace of mind. Other reasons, people that needed it for japa, that is, immigration demanded for that test. Say, these children, we want to check whether now you get the children or not, or you want carry your brother's children come our country. We need the report. As for men that needed the report, 45.6%. Okay?
L'embassy.
For the children that were tested between age 0 to 5, 54%. Among them, male, 52.8%. Female, 47.2%. Majorly, the tests were done in Lagos. 73.1% Lagosians, 26.9%. Among these, mainland accounted for 67.5%, while Island, 32.5%. If you come to this side, for the total tests that were done, 27% were negative, while 73 were positive. It means if you carry 100 children for DNA test, 27 of them no be their papa, the one wey they claim say be their papa born them. While 73, a very good pass mark. Say, ah, this one na your pikin. If we now come to the ethnic groups, among these 27%, say 27 children, for instance, out of the 100, na Yoruba dey lead for negative test. Say these children no be your own o. This one no be your own o. That one no be you born am o. For this one,
Ìwọ tó bá jọkùnrin tó tó lọ́kùnrin tó capable, tó jẹ́ pé ọkọ ní ẹ nínú ilé ẹ, tó bá bí ẹ, tó bá tó bẹ̀, lọ ṣe DNA test àwọn ọmọ ẹ. Tó bá jẹ́ wípé ọkùnrin mẹ́ta tó máa ń pèrè, ọmọ ọkùnrin mẹ́ta ọ̀dà, ọmọ ọkùnrin yìí gbá, èmi àkànní kinní kan, tó bá tó bẹ́ẹ̀, tó ẹ̀mí ẹ, tó bá jẹ́ ọkùnrin tòótọ́ ni ẹ, lọ ṣe DNA test gbogbo àwọn ọmọ tóbi tó bá tó. Tẹ́mi ẹ bá gbé, tó bá tó bẹ́ẹ̀, tó bá yẹ pé ọkùnrin mẹ́ta ni ẹ tòótọ́, kó ń ṣe half half done ọkùnrin, bóyá àwọn bàbá yóò download yín pé ẹ lọ ṣe DNA test àwọn ọmọ, tó bá tó bẹ́ẹ̀, ìwọ lọ ṣe, wàá mọ̀ pé gẹ́gẹ́ ń.
Igbos 31.3%, while our northern brothers 1.2%, very low here. But if you look at the statistics, I believe it's skewed towards Yoruba because it was mainly done in Lagos. And I'm not sure if these our brothers from the north, if they are interested in DNA tests like that compared with us in southern Nigeria. And also,
Because ní northern nìyẹn ló máa tiẹ̀ ti pọ̀ jù fún jù, because àwọn people yìí ní Nàìjíríà, wọ́n ká as a serious offence, wọ́n ká as pé wọ́n count ẹ̀ serious rárá. Náà ṣe máa wò ṣùṣù, wọ́n á máa gbọ́ máa lè fún yàn. Ah, wọ́n á máa gbọ́ máa lè fún yàn láì jẹ́ pé àjọjọ sọ, àjọ jókòó sọ pé lọ gbọ́mọ wá, ẹ wá kó bùkátà bàbá ọmọ gangan. Wọ́n dẹ̀ sì máa dó bàbá ọmọ gangan o.
I'm not sure they're interested in peace of mind when it comes to children and also are interested in japa. So you have to look at all these factors. So if you know say the pikin no be your husband get am, your husband come say, "Ah, baby, let us
Jẹ́ fáwọn fans mi ní àyè jàre. Àǹtí Bọ́lá, ẹ sọ̀rọ̀ 2 minutes, 2 minutes, kí n lè ká lè kúrò lórí chapter yìí. Ah, Mariam.
Bọ́dà láti ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ sà, ẹ jọ̀ọ́ sà, mo tẹ bá ti lẹ́sibísì sà, mo fẹ́ pè yín. Ṣóyè yín sà, mo ní nọ́mbà yín lọ́wọ́, mo fẹ́ pè yín. Mo fẹ́ kẹ́ bá mi ṣe nǹkan.
All right.
Ṣé ti gbọ́ sà? God bless you. Yes sir.
No problem.
Bye. Bye.
Bye.
Mariam.
Bọ́dà Láti o, Bọ́dà Láti, ṣe rí, I think ó yẹ ká promote kinní kan láàrin wa báyìí. Ìwọ ọkùnrin tó o bá ti bímọ lọ́wọ́ yìí, tó o bá ti bímọ, má jẹ́ kán tàn ẹ́ lọ ra àgbò, má jẹ́ kán tàn ẹ́ lọ ra anything, ìrẹsì láti máa celebrate ọmọ ọlọ́mọ. Lọ wá owó DNA, ṣe DNA gan instead naming, ó better. Ṣe DNA
Ẹ káàsán o.
test instead naming ceremony, ó better, so that wàá lè fọkàn balẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Tó bá dẹ̀ jẹ́ wípé kò sí fọkàn balẹ̀ náà ni, wàá lè tètè mọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé tọ̀, ibi tí Ọlọ́run ràn mí lọ́wọ́ dé ni mo dé yìí o, kò.
Ẹ káàsán.
Now, Tómi, ẹ sọ̀rọ̀, ṣe fẹ́ gbẹnu sí ọ̀rọ̀ topic.
Ẹ káàsán.
Káàsán.
Bọ̀dá Láti, ẹ káàsán o.
Ẹ káàsán pẹ̀lẹ́.
Ẹ káàsán. Ta ló ń sọ̀rọ̀? Mariam.
Ẹ̀hẹ́n. Ṣe rí nípa ọ̀rọ̀ obìnrin
Ok, ṣé kí Tómi sí dákẹ́?
Ẹ ṣe hold on, Tómi, ẹ má bínú mà.
ọmọ Kò sí ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá mọ́, nǹkan tó ń fà á nìyẹn. Tí ìṣẹ̀ṣe bá wà tí wọ́n ní èèwọ̀ nílẹ̀ Yorùbá, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Irú èmi nísìnyí, ọmọ Kútọ̀nù ni mí. Ní ọ̀dọ̀ wa, tó bá bímọ, wọ́n gbọ́dọ̀ lọ mọ̀ bóyá ẹni yẹn ló lọ́mọ, wọ́n ní èèwọ̀ ńlùú wa. But ilẹ̀ Yorùbá kò sí ìṣẹ̀ṣe mọ́, nǹkan tó ń fa àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn nìyẹn. Ní ọ̀dọ̀ ìyá ọba tẹnu ń parọ́ torí pé ọ̀rọ̀ tó ń sọ, wọ́n ti rí pé ó ti ń go virus, òun ló fà á tó fẹ́ yí ọ̀rọ̀ yẹn báwọn ò sọ bẹ́ẹ̀ mọ́.
Ìyọba parọ́ o. Ìyọba parọ́. Ẹ máa táṣìírí ìyọba ń sìn èmi.
So èmi máa dá dúró ń bẹ̀ sá, ẹ lè já mi bọ́lẹ̀ sá.
Alright.
Ṣe rí, bọ̀dá Láti, ẹni sùúrù, ẹ má bínú sá o, ẹ má bínú sá. Ṣe rí, àwa youth gan, ẹ jẹ́ ká lọ sọ agbẹjẹmọ́wọ́, ká máa gbọ́ràn sáwọn aṣíwájú lẹ́nu. Eléyìí táwa youth dálẹ̀ nú ẹ̀ ló pọ̀ jù. Nígbà tí bàbá ẹ bá wá, tó bá ní kó gbọ́mọ wá, kó wá ṣòro lé ẹ, daddy kò mean now, daddy kò need now. Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
A ti lost ẹ̀ gan nílẹ̀ Yorùbá, onílé. A ti lost ẹ̀.
Ibi tá ti lose bẹ́ẹ̀ ni sà, àwọn ibi tá ti ń lose ẹ̀ bọ̀ nìyẹn sà. Daddy kò mean now, daddy sẹ́yìn sì ń ṣe léyìí ni.
Yàtọ̀ sí yẹn, yàtọ̀ sí yẹn, wọ́n ní tá bá bá, sọ́rí onílé, wọ́n ní tá bá bá ẹran wí, ẹ jẹ́ ká bá ẹran náà wí.
Onílé.
Ṣe rí àwọn olówó, àwọn politicians, pẹ̀lú bí ìlú wa ṣe rí, kò síṣẹ́, àwọn tí wọ́n ń wáṣẹ́ káàkiri tí wọ́n máa sọ even ní banks nígbà kan, àwọn ọmọbìnrin yìí náà máa gbà síṣẹ́ náà, máa dà síta kán lọ wá customer wá. Customer tán fẹ́ kán lọ mú wá yìí, wọ́n mọ̀ pọ́n máa bá wọn sùn. Gbogbo àwọn nǹkan yìí ń tó ń fa ọmọ àlè rèé. Most of them wà nílé ọkọ, ó ṣe ìríṣẹ́, iṣẹ́ fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, ẹ ló ń láti meet target whatever million lóṣù kan.
Ẹ̀yin náà Ẹ̀spánà, ẹ wo game tí Wúnmi iná, ẹ wo game tí Wúnmi iná, bet bóyá bàbá ọmọ kò gbọ́ ọmọ, tó bá dẹ̀ ti dóko tó ti wọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á gbé the next person, ẹ tó bá tún like náà máa gbọ́ ọmọ yẹn fún.
Customers.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá like ló máa gbọ́mọ fún. Because ṣe rí, ọ̀nà méjì ni wọ́n fi ń bá wọ́n fi ń wọ́n fi wọ́n fi ń jẹ́ olè.
Ẹ lọ wá dúró nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ Oríyọmí tí ọmọ ẹ, àwọn ọkùnrin méjì máa máa jà sọmọ ẹyọ kan láì tí ì ṣe DNA test.
Ọ̀nà méjì ni wọ́n fi ń ni àwọn obìnrin yìí ni wọ́n fi ń jẹ́ olè. Alákọ̀ọ́kọ́ nínú kí ó jẹ́ pé ẹlòmíì, most wọn, sexual urge wọn ó high, wọ́n wá wò pé eléyìí ò mọ̀ ṣe dáadáa, ó dẹ̀ lówó lọ́wọ́, jẹ́ kí n dúró tì torí owó ọwọ́ ẹ̀, kí n wá lọ bẹ́ẹ̀ lómi tó mọ̀ ṣe dáadáa ń ta.
That is it, wọ́n make decision lórí nǹkan tó bá gbé dání ni.
Ẹlẹ́ẹ̀kejì, ìlú ó frustrate àwọn tó yẹ pé wọ́n ń wáṣẹ́ débi pé iṣẹ́ rèé, máa bá ẹ sùn kó tó máa kí n tó fún ẹ iṣẹ́ ọ̀ kí n tó gbà ẹ síṣẹ́. Ìyẹn náà wọ́pọ̀ gidi gan-an, tó pọ̀ gan-an.
Alright, Tómi, ó yẹ sọ̀rọ̀, Tómi.
Ẹ káàsán, àkó àpérò. Ẹ̀hẹ́n, ṣe lórí ọ̀rọ̀ ọmọ àlè yẹn, nǹkan tí mo tún rí nínú ẹ̀, gbogbo nǹkan tó ti sọ látàárọ̀ òótọ́ ni. Tí mo tún rí bẹ̀ ni pé kò sí ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn àwọn èèyàn. Àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run. Tí bẹ̀rù Ọlọ́run bá wà lọ́kàn èèyàn, kò bá jẹ́ Muslim àbí Christian, tí wọ́n bá bẹ̀rù Ọlọ́run, kò ní fẹ́ ṣe nǹkan tí ò bá tọ́. Àti pé àwọn èèyàn ò tún wá ní self dignity.
Most of àwọn obìnrin ní Nàìjíríà, wọn ò ní self dignity pé, ah, kí ni ká ti gbọ́ pé wọ́n bá mi ní rùdí nǹkan báyìí. Wọ́n máa wà nílé ọkọ, wọ́n á tún máa lọ yan àlè níta. Ẹlòmíì gan á máa fẹ́ ọ̀rẹ́ ọkọ ẹ̀.
Common, ó common these days.
Ẹlòmíì á máa fẹ́ ọ̀rẹ́ ọkọ ẹ̀ ló tún máa bá sùn. Then inú díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú yìí míì tún pọ̀ lọ́wọ́ àwọn ọkọ míì náà. Ọkọ míì kò ní báyàwó ilé ẹ̀sùn, á máa lọ bá girlfriend sùn ta. Òun ló rí ìyàwó yẹn kó tó fẹ́ o. Àwa ni ó ti sú òun, òun ti run out of love, kò wá nífẹ̀ẹ́ kọ̀ sílẹ̀ nítorí bóyá kó má ba ẹ mọ̀ pé Nàìjíríà náà, àwọn náà ti ń béèrè fún ẹ̀tọ́ ipe tó bá ẹ mọ̀ pé marriage máa ń pọ̀ Nàìjíríà, máa ń sábà ṣe marriage nílẹ̀ Yorùbá. So tó bá ti wá, wọ́n dẹ̀ mọ̀ pé tó bá lọ divorce bẹ́ẹ̀ yẹn, ó máa ní nǹkan tó máa pín fóbìnrin yẹn and all those things. So kò ní divorce ẹ̀, á wá filẹ̀ ńlé, á máa lọ máa lé àwọn sísí mi, á máa lọ gbé girlfriend, á máa lọ gbá àwọn ọmọ uni. So ìyàwó yẹn náà wá wọ̀ tún, á wò sí, á wò pé kí lòun náà fẹ́ ṣe. Ìyẹn náà bẹ̀rẹ̀ sí máa nọ̀sẹ̀ síta, which is not right. Mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé àìní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Tọkọ bá ń ṣọkọ, kò dìgbà tíyàwó náà bá bọ́ta kó náà máa ní àwọn adọ́gbọ́n sọ̀rọ̀ ara òun náà. Ẹlòmíì kẹ̀dẹ̀ ló mọ̀ pọ́kọ òun ò lè ṣe délẹ̀délẹ̀, a máa fẹ́ nítorí ó ń rówó, ó ń rówó ọbẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, ó ń rówó oúnjẹ ẹ̀. Á ní à òun ló ń bá òun rán àbúrò òun lọ sí school ẹ̀, òun fún màmá òun lówó ṣọ́ọ̀bù, á jókòó tì, á wá máa lọ ṣèrànù ń tà. So gbogbo kinní yẹn ló ń contribute tó fi ń jẹ́ kí ọmọ àlè máa pọ̀. Then èyí tí brother wa sọ lẹ́ẹ̀kan pé àwọn olówó, àwọn politician, wọ́n á rí i pé ẹni yìí o, ó ń ṣiṣẹ́ ní báǹkì, wọ́n á ní kó wá bá wọn kó ṣe gbogbo àwọn onítíátà náà, gbogbo kí tó fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ yẹn náà, àwọn náà ń ṣe.